ALF Yorùbá TV.
Àyànfẹ́, bójúmọ́ ṣe mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ni ìròyìn ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń jáde. Kẹlẹ́dùmarè kó bá fòpin sí ìpànìyàn gbogbo ìgbà tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òbí ṣe wà kó tó di àsìkò ọ̀hún. Á tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́, lásìkò tá a wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ológun wa ti mú ayé nira fáwọn agbésùmọ̀mí gbogbogbò yìí o. Làwọn ọmọ ẹ̀yìn wọn bá ṣe bẹ́ẹ̀ jupájusẹ̀ sílẹ̀ fún ikú ológun lẹ̀ yìí. Bẹ́ẹ̀ làwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní ikú lèrè ẹ̀ṣẹ̀ fún gbogbo wọn. Ẹ jẹ́ ń padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí tọ̀rọ̀ tiwọn náà. Àwọn agbébọn náà ya wọ ilé alága ẹgbẹ́ Miyetti Allah ti ìpínlẹ̀ Enugu. Wọ́n ju àwọn ọmọ rẹ̀ méjì lọ́rùn bí ẹni ju ewúrẹ́, wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣekú pa màlúù èyí tí kò dín ní 40. Àyànfẹ́, mo ní àwọn ológun wa ti kó àwọn ènìyàn yìí ní papámọ́ra lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ ti tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ ikọ̀ agbésùnmọ̀mí tí ISWAP àti Boko Haram ní ìpínlẹ̀ Borno àti ògbólógbòó alábọ̀dé tó ń ṣe alamí fáwọn oníṣẹ́ láabi náà. Ìṣèjọba mi ti mú ìdẹ̀kùn wá fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìgbésí ayé ọmọ orílẹ̀-èdè yìí ti ń tẹ̀síwájú ní tirere o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣàlàyé ọ̀rọ̀ tó sì ṣèyànga sáwọn ẹgbẹ́ alátakò. Lẹ́yìn ìkọlù alágbára táwọn Fúlàní tún ṣe sáwọn aráàlú èyí tó gbẹ̀mí lẹ́nu ènìyàn 15, àwọn ọ̀dọ́langba ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Benue. Níṣẹ́ ni òkú àwọn báńdíìtì tí wọ́n ń ṣekú pa ní orílẹ̀-èdè Mali ló ń fojoojúmọ́ dùn mọ́ni nínú tó sì ń wúni lórí o. A tún ṣàlàyé lórí ikú tó tún ti pa àwọn báńdíìtì kọ̀ọ̀kan lórílẹ̀-èdè ọ̀hún. Akúbójú ọjọ́ ṣe rí oníbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fún ròyìn lájọ balẹ̀. Bó ṣe ń lọ náà lábàdọ́gba gbogbo gbà. Ojú tẹ fún wo ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ lọ́wọ́ adániwáyé. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja mọ́ sísọ lójú eegun rẹ̀. Àyànfẹ́, lásìkò tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn ológun ti mú ayé nira fáwọn agbésùmọ̀mí o. Níṣẹ́ làwọn ọmọ ẹ̀yìn wọn ti jupájusẹ̀ sílẹ̀ báyìí nígbà táwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ń kọrin ikú fáwọn tó jupájusẹ̀ sílẹ̀ ọ̀hún wípé ikú lèrè ẹ̀ṣẹ̀ fún gbogbo wọn. Ó ti tó bí ọjọ́ 2 kan báyìí tá a ti ń gbé ìròyìn náà jáde wípé àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò ikọ̀ Boko Haram àti ti ISWAP náà ti ń jupájusẹ̀ sílẹ̀ lẹ́yìn tí ọwọ́ kú ti ń dùn wọ́n lára dáadáa báyìí. Ìròyìn tó tún tẹ̀ wá lọ́wọ́ ó ní bí àwọn mẹ́ta míì ní ara àwọn ikọ̀ agbésùmọ̀mí ti ISWAP tẹ̀bẹ̀ ní Damasak ní ìpínlẹ̀ Borno, báwọn náà tún ṣe kéde wípé àwọn ò jagun mọ́, àwọn ti jupájusẹ̀ sílẹ̀ fún ikọ̀ ológun ilẹ̀ yìí, níbi tá ti dárúkọ Abubakar Bargaji, ẹni ọdún 28, tó fi mọ́ Abubakar Ibrahim, ọmọ ọdún 16, àti èyí tó pè ní Abba Musa, ẹni ọdún 24. Ìtàn ṣe ní àlẹ́ wípé lọ́jọ́ 28 oṣù keje ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 5 ìrọ̀lẹ́ ó kù ìṣẹ́jú 10 kólù ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ sá kúrò ní agbègbè ẹni tó jẹ́ olórí àwọn ikọ̀ agbésùmọ̀mí ti ISWAP tó pe orúkọ rẹ̀ ní Abu Fatima, ìtàn bẹ ní agbègbè Sabongeri àti Tumbu Mota, níbi tí wọ́n ti wá sí olú-iléeṣẹ́ ikọ̀ ológun ti Operation Hadin Kai ní ìpínlẹ̀ Borno láti jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún ikọ̀ ológun rẹ̀ wípé àwọn òwú ìwà ìgbésùmọ̀mí mọ́, káwọn ológun dákun dábọ̀ kán dà wọ́n pọ̀ mọ́ ọmọ tọ́. Àmọ́ gbogbo bí a ṣe ń gbèrò yìí náà jáde, ojú ọ̀tọ̀ làwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà náà fi wọ ọ̀rọ̀ wọn o. Wọ́n ní kò sí ìdáríjì fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ tó bá da gómìnà, níṣẹ́ ni ká ṣekú pa àwọn oníṣẹ́ láabi ọ̀hún, torí pé àwọn náà ti pa àwọn ènìyàn ní àpasáyé àti àpasọ̀run lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn agbébọn náà ya wọ ilé alága ẹgbẹ́ Miyetti Allah ní ìpínlẹ̀ Enugu. Wọ́n dún àwọn ọmọ rẹ̀ méjì lọ́rùn bí ẹni dú ewúrẹ́ o, wọ́n sì tún ṣekú pa màálùú ètò òǹkà rẹ̀ kò dín ní 40. Ilé alága fún ẹgbẹ́ Miyetti Allah tó wà ní South East, èyí tó pè ní Alhaji Haruna Saleh, èyí tó wà ní agbègbè Ó ya ìjọba ìbílẹ̀ Ezeagu tí ń ṣe ìpínlẹ̀ Enugu. Oníkọlù ọ̀hún ti wáyé lọ́jọ́ 25 oṣù keje ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 5 ìrọ̀lẹ́, níbi tá a ṣe náà lè wípé àwọn afurasí agbébọn kan tí wọ́n kò mọ ìdánimọ̀ wọn lásìkò tá a fi ń kó ìròyìn jọ, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ya wọ ilé alága fún ẹgbẹ́ Miyetti Allah ọ̀hún, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan, níbi tí wọ́n ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ màálù tó nǹka wọn jẹ́ 40. Bákan náà tún gbé àwọn ọmọ rẹ̀ méjì wọ inú igbó lọ, Amadu àti Umaru, tó sì sọ dímọ̀ wípé àwọn ọmọ méjèèjì náà padà dú ní ọrùn gẹ́gẹ́ bí ẹni du ewúrẹ́ ní ìpínlẹ̀ Enugu. Wàyí o, àgbáríjọ ẹgbẹ́ Miyetti Allah tẹ́pẹ̀ ní MACBAN ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n kọ̀rọ̀ ojú sí ìṣẹ̀lẹ̀ náà o, ní ìtàsẹ̀rọ ìjọba ìpínlẹ̀ Enugu láti bá wọn gbé ìgbésẹ̀ kan mọ àwọn ènìyàn tó wà nínú tó wu ìwà láabi ọ̀hún, tó sì lè fi àtúntọ́ jẹ wọ́n lábẹ́ òfin. Àmójú ọ̀tọ̀ mọ̀lá ọmọlédè Nàìjíríà náà tó fi wọ ọ̀rọ̀ ọ̀hún nígbà tó sọ bímọ wípé àwọn ara wọn náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tán ṣekú para wọn, torí láti ìgbà tí wàhálà yìí àti rògbòdìyàn tó ti bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìta àmọ̀dájú ni wípé àwọn Fúlàní adaran yìí ó ní wọ́n ti di ọ̀daràn tó sì ṣekú pa àwọn ènìyàn ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè yìí. Bó ṣe lè wù kó rí, Elédùmarè kò ní pín irú ìṣẹ̀lẹ̀ láabi bẹ́ẹ̀ sí ìpín ẹnìkọ̀ọ̀kan wa o. Àwọn tó sì kàn, Èdùmàrè yóò bá wa tù wọ́n lójú láwọn tó bá jẹ́ èèyàn gidi láàrin wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Àyànfẹ́, mo ní àwọn ológun ti ṣe bẹ́ẹ̀ kó àwọn ènìyàn yìí ní papámọ́ra gidigidi ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọwọ́ ti tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ ikọ̀ agbésùmọ̀mí ti ISWAP ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Borno àti ògbólógbòó alábọ̀dé tí ń ṣe alamí fún wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Ikọ̀ ológun ilẹ̀ yìí, Operation Hadin Kai, ní ọjọ́ 27 oṣù keje ọdún tá a wọ̀ yìí ní nǹkan bí dédé aago 2:30 ọ̀sán náà ṣe ní àlẹ́ wípé ní agbègbè Gubio tí ń ṣe ìpínlẹ̀ Borno lọ́wọ́ ti tẹ Modu Rayami, ẹni ọdún 32, ètí ọwọ́ bà ní abúlé tó pè ní Zowo pẹ̀lú epo bẹntiró tó kó sí inú kẹ́ẹ̀gì márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, tó fi mọ́ epo pupa àti àpò iyọ̀ àti ṣúgà, tó fi mọ́ àwọn ohun ẹlẹ́rìndòdò, tó kó gbogbo ẹ̀jọ láti lọ rè kó fún àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò ikọ̀ agbésùmọ̀mí ISWAP ní ìpínlẹ̀ Borno. Níṣẹ́ ni Rayami ló ṣàlàyé ara rẹ̀ wípé ó ti pẹ́ o tó ń ti wu ìwà láabi yìí, tó sì ti ń ṣiṣẹ́ fún àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò pẹ̀lú bọ́n ṣe jẹ́ ìránṣẹ́ tó máa ń ṣe bẹ́ẹ̀ wá epo bẹntiró àti jíjẹ mímu fáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Wàyí o, ọwọ́ pálábá rẹ̀ ti ṣẹ́gi, ó sì ti wà ní gbàgà ikọ̀ ológun ilẹ̀ yìí. Bákan náà lọ́wọ́ tó bá méjì míì níjọba ìbílẹ̀ Magumeri, èyí ní ọdún 28 oṣù keje ọdún tá a wà yìí. Tá a làwọn méjèèjì ọ̀hún? Bashiru Goni, ẹni ọdún 47, àti Modu Kọlu, ẹni 20 ọdún. Ìtàn ní abúlé tó pè ní Magumeri yìí làwọn méjèèjì ó ní wọ́n ti wá lásìkò táwọn náà fẹ́ lè ṣe bẹ́ẹ̀, tó fẹ́ lọ́ọ́ rè jíṣẹ́ fáwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò tó gbéṣẹ́ láabi rẹ̀ wọn, táwọn náà sì ṣe bẹ́ẹ̀ tó ń jẹ́ iṣẹ́ ọ̀hún lọ. Ọwọ́ tó ti tẹ ògbólógbòó alábọ̀dé tó ń ṣe alámí fáwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùnmọ̀mí ISWAP, èyí tó pe orúkọ tiẹ̀ náà ní Abdulfatayi. Ọjọ́ 27 oṣù keje ọdún tá a wà yìí lọ́wọ́ bọ̀ náà ní ìjọba ìbílẹ̀ Monguno ní ìpínlẹ̀ Borno. Ìtàn sì ṣe náà lè wípé òun gangan ló jẹ́ alábọ̀dé tó ń ṣe alámí fáwọn oníṣẹ́ láabi, ní pàtàkì jùlọ lórí ìkọlù alágbára tó wáyé ní agbègbè tá pè ní Cross Kauwa ní ìpínlẹ̀ Borno, níbi tó ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn. Wàyí o, òun náà ti jẹ́wọ́ o wípé olórí àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram kan tẹ́ pé orúkọ rẹ̀ ní Akilu olùńṣiṣẹ́ fún, pẹ̀lú bó ṣe máa ń fún un ní tọ́rọ́kọ́bọ̀ láti fi rọ́wọ́ mú bọ́nu. Wàyí o, gbogbo wọn láti òkè désàlẹ̀ gbọ̀n, ọwọ́ ti tẹ̀ wọ́n báyìí, wọ́n sì ti wà ní àkọlù ìkọlógún ilẹ̀ yìí. Lágbọn tòṣèlú, ìṣèjọba mi ti mú ìdẹ̀kùn wá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè yìí sì ti ń tẹ̀síwájú ní ti rere o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣèyànga sáwọn ẹgbẹ́ alátakò. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ló máa ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tí àgbáríjọ àwọn ọmọlẹ́yìn Kristi tó jẹ́ bíṣọ̀bù bíṣọ̀bù tó ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níbi tí ó ti ń ṣe àlàyé wípé ìṣèjọba òun ó ti so èso rere, ó ti ní ìdàgbàsókè tó lámìlaka bá orílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí ó máa ṣàlàyé, ó ní ìṣèjọba tàná ní orílẹ̀-èdè Nàìjíríà títí ààrẹ àná Muhammadu Buhari, ó ní ó kù díẹ̀ pẹ̀lú bí òun ṣe bá nǹkan lásìkò ọ̀hún. Ó ní ṣùgbọ́n lẹ́nìí, ó dúpẹ́ lọ́wọ́ adániwáyé torí pọ̀ ti wọ ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé èbúté ògo, bẹ́ẹ̀ ló sì ti gbà wá kalẹ̀ kúrò nínú àjọrẹ̀yìn lágbọ́n ètò ọrọ̀ ajé. Nígbà tí ààrẹ ó tún máa ṣe àlàyé ọ̀rọ̀, ó sọ dímọ̀ wípé lórí ọ̀rọ̀ tá ń sọ pẹ̀lú ẹni tó jẹ́ alága fún elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà, eyín INEC, eyín.
Àmúpìtàn, ó ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, pẹ̀lú bá ṣe ní ó ń ṣe bẹ́ẹ̀ sójú ṣáájú, ó sì ń ṣègbè fún ẹgbẹ́ òṣèlú APC. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní kò ṣe ègbè kankan o, ó sì wà láàrin gbùngbùn gbogbo àwọn táwọn jẹ́ ẹgbẹ́ olùdíje sípò ààrẹ nínú ètò ìdìbò tọdún 2027. Ó mà tó ṣe, ó tún ṣe bẹ́ẹ̀ fèsì fáwọn ẹgbẹ́ alátakò gbogbo. Ó ní ẹ má jẹ́ ń tàn yín, gbogbo wa lájọ náà tán bí owó nínú ètò ìdìbò ọdún 2027, torí pé kò ní sún òun, kò ní rè òun o. Ohun tó wù kẹ́ lè máa dánwò níṣẹ́ lájọṣe bẹ́ẹ̀ tá tán fúnra wa nínú ètò ìdìbò lọ́dún 2027. Ọlọ́wọ́dán wàdà ẹja rí i.
I inherit the asset and liability of my predecessor. I so did. And I've been running with it. But this government has stabilized and there's prosperity on the horizon. The quality of life is improving. All is fair in politics and it's equal opportunity. INEC, you mentioned, are neutral. They've never, never intimidated anybody. If political opponents are crying wolves, maybe they are afraid of their own shadows and the uncertainty in the companies they keep, not me.
Ẹ káàbọ̀ padà. Kí n máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Lẹ́yìn ìkọlù alágbára táwọn Fúlàní tún ṣe sáwọn aráàlú, èyí tó gbẹ̀mí lẹ́nu ènìyàn 15 ní ìpínlẹ̀ Benue, àwọn ọ̀dọ́ lagbá tú síta, wọ́n sì ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn. Abúlé tó pè ní Efeyi Ìgbòjù ní ìjọba ìbílẹ̀ Òpòpò tí ń ṣe ìpínlẹ̀ Benue oníkọlù ọ̀hún tó ti wáyé lánàá, ọjọ́ 28 oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí, pẹ̀lú báyìí ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò Fúlàní agbẹ̀mílẹ́nu ẹnu yìí náà tún wọnú ìlú wa láti aago 5 ìdájí, tó sì ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù ọ̀hún títí di aago 9 òwúrọ̀, níbi tá ti ṣekú pa ènìyàn tó nǹka wọn jẹ́ 15, 15, níbi tá sì ti fi ẹ̀sùn kan àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ológun àti àwọn ọlọ́pàá wípé wọ́n wà ní agbègbè Ugboju yìí ní ìpínlẹ̀ Benue, ṣùgbọ́n wọ́n kọ̀ wọ́n jáde síta láti ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi Fúlàní afẹ̀míṣòfò yìí títí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ sọ̀sẹ́ fún àìkàkà ìmọye wákàtí, bẹ̀rẹ̀ láti aago 5 ìdájí títí di aago 9 òwúrọ̀. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà wá ṣẹlẹ̀ tán, láwọn ọ̀dọ́ langba látúyáyá túyàyà jáde síta wípé ọwọ́ tó bá ń dunni a kì í fi sábẹ́ aṣọ. Wọ́n sì ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn pẹ̀lú bá ṣe tú sójú òpópónà lánàá òde yìí. Ọlọ́wọ́dẹ wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tẹ́yìn náà ò rí bí nǹkan ṣe lọ.
Left Otukpo Mortuary, where we went to deposit over 30 persons that were killed by Fulani herders in Ugboju, in Otukpo local government. And as you can see here on the road, angry youths have blocked Otukpo Federal Road. And this is what is currently happening at this point. Excuse me. Officer. Come on. Oh, yeah. Ọmọ mọ́nà tọ́nu.
Ẹ káàbọ̀ padà. Kẹlẹ́dùmarè kó bá wa fòpin sí gbogbo ìpèníjà tá à ń dojúkọ lórílẹ̀‐èdè yìí. Kí n tó sẹ́nu mi ń dédé síbi àyànfẹ́ ajáwo ti orílẹ̀‐èdè Mali, níbi tí àwọn ọmọ ogun ti Russia tán ṣiṣẹ́ pẹ̀lú orílẹ̀‐èdè Mali tán ṣe sọ àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò agbésùmọ̀mí tán sọ wọ́n di àsun nínú ìkọlù alágbára èyí tí wọ́n ṣe ní orílẹ̀‐èdè ọ̀hún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé a ní àwòrán àti fọ́nrán ìkọlù táwọn ọmọ ogun ojú òfurufú tán ṣe pẹ̀lú bó ṣe fi dúróònù bó ṣe fi kọlù àwọn agbésùmọ̀mí ọ̀hún lásìkò tó fẹ́ lọ ṣe ìkọlù sáwọn aráàlú, wọ́n ṣekú pa wọ́n. A ní àwòrán àti fọ́nrán wọn lọ́wọ́ léyìí tá a fi ṣọwọ́ sí wa lórí ìkànnì WhatsApp. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bá a ṣe máa ń ṣe náà nu, Kì í ṣe ti gbéraga àti máa ń sọ, ìkànnì YouTube fàyè sílẹ̀ fún wa ni o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ foríjì wá. A sì máa ń sọ eléyìí ká lè mọ̀ pé àwọn ìròyìn tá à ń gbé jáde débẹ̀ confirm ni, kò sáà ní àní bẹ́ẹ̀ nínú ìròyìn tiwa. Ìdí pàtàkì rèé tẹ́ fi ní láti béèrè fún tẹ́ bá fẹ́ mọ òkodoro ọ̀rọ̀ lórí àwọn ìròyìn tá a ti mẹ́nu bà yìí. Èdùmàrè yóò ràn ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́, yóò sì ràn wá ṣe. Àní ṣe bẹ́ẹ̀ bá wa láyé fi ọwọ́ tì í bẹ́ẹ̀. Aburú ti ṣẹlẹ̀ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé kò ní kẹ́ni kọ̀ọ̀kan wa. Títí dìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yí padà, ire àtayọ̀ láàfin máa pàdé. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.